Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹjí gbogbo ọkọ̀ ló sùn lọ. Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ ló sùn lọ. Kẹsẹ̀kẹsẹ̀ wọn ló ń bá ń lé. Àkànbí iṣẹ́ wọn ló ń bá ń lé. Àkànbí ẹni aṣíwájú ọmọlé ògbó rẹ̀. Dìde, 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 bẹ́ẹ̀ ni ọmọ ogun Àkànbí. Àkànbí aṣíwájú ogun nìyẹn, ó gbọ́dọ̀ lẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀. Àkànbí aṣíwájú ogun, ó gbọ́dọ̀ lẹ́yìn ogun. Jagunjagun.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshegungun Omo Yoba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshegungun Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshegungun Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshegungun Omo Yoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshegungun Omo Yoba. Galaya Muhammed na ciki, mai baki bashi da wariya. Oshegungun Omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omo Yoba. Gwamnan Lagos, mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshegungun Omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú, Ọlọ́run kò tì mí nínú, alíkì ọmọ ìjọ ní ìjìgbẹ́, Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Ayọ̀wò lóṣù tí yọ̀wọ̀ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọgbà ilé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Ó wà ń bẹ̀. Ṣé bàbá? Ó wà ń bẹ̀. Àtàrà ṣàṣà ó tilẹ̀.
Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Yes, sir. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà lára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́, ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá bùsí bùsí bùsí. Ẹ wò fọwọ́dé òru tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù irọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí ṣebí sínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Ó máa hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Bí wọ́n bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa máa jọra ìyanu fún wọn o. 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, oh 9 4 9 4 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, 9 4 9 4. Ṣé àyà ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Àyà ọ̀lẹ là ń gbà yọ̀mí, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀.
Sẹ́ni tó lẹ́gbàá ìyàwó tí mo bá fẹ́ náà. Èyí tó ṣì fẹ́ràn mi ni. Yomi, kò sẹ́ni tó lè gba ìyàwó tó fẹ́ náà. Èyí tó ṣì fẹ́ràn mi ni. Kọ́ tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Àwọn bẹ́lẹ̀ jayọ̀ parí bẹ́lẹ̀ jayọ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Tí kò ní yẹ̀yẹ́ lọ kò wá tán. Ẹni bá wù kó fẹ́ sọ sàkó àkóso mi. Dúpẹ́ máa gbọ́ bàbá sọ títí tán bàbá kò burú. Àgbo méjì wọn ò gbọ́dọ̀ fún mi nínú. Ó yá, kálukú ló ní ti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.